Aláròye máa wí o.
Èyí gbẹnu tán o, Sunday Igbodò tú àṣírí ńlá nípa àwọn ọmọ àti tíṣà tí wọ́n jí gbé lọ́yọ́ọ́. Mo fẹ́ kí wọ́n fún mi láàyè, tí wọ́n bá fún mi láàyè, mi ò fi gbé ara mi ga. Tí wọ́n bá fún mi láàyè kí èmi dojúkọ àwọn èèyàn yìí, kò ní í sí wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn yìí ò kì í ṣe ṣìgìdì, wọn ò dẹ̀ kì í ṣe ẹbọra, èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní àtìlẹ́yìn àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún wọn pé táwọn olóṣèlú tó wà lẹ́yìn wọn kò bá jáwọ́, èmi máa dárúkọ gbogbo wọn. Ìwọ̀nyí làwọn ọ̀rọ̀ tí ìlú-mọ̀-ọ́n-kà akọni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Olóyè Sunday Májàsọ́lá Adéyẹmọ, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbodò, ń sọ lálẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹfà yìí lásìkò táwọn aṣojú ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga National Association of Nigerian Students, NANS, èyí tí Ọ̀gbẹ́ni Babàtúndé Akíntẹ́yẹ ṣàbẹ̀wò sí nílé rẹ̀ tó wà lágbègbè Sọ́kà nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ tí Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ rẹ̀ ṣe máa ń pè é, sọ ọ̀hún jẹ́ èyí tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára lọ́wọ́lọ́wọ́, ó sì ti ń dá awuyewuye gidigidi sílẹ̀. Yàtọ̀ sí bí Sunday Igbodò ṣe sọ pé ìjọba ni kò fóun láṣẹ láti wọnú igbó tó àwọn báńdíìtì yìí lọ kóun lè lọ́ọ́ gba àwọn ọmọléèwé àtàwọn tíṣà tí wọ́n jí kó padà wálé. Ó ní àìfóun láṣẹ ni kò jẹ́ kóun àtàwọn bọ́ìsì òun ti lọ́ọ́ dá sẹ̀ríà fáwọn ajínigbé náà. Ìgbòho tún sọ pé lóòótọ́ níjọba àpapọ̀ ti fóun láṣẹ láti ṣèdásílẹ̀ ẹgbẹ́ tí yóò máa jà fún ààbò ilẹ̀ Yorùbá, èyí tó pe orúkọ rẹ̀ ní Ìrù Ẹkùn. Àmọ́ ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kò fóun láṣẹ láti wọnú igbó tó àwọn ajínigbé wọ̀nyí lọ. Sunday Igbodò ní, mo mọ̀ wọ́n, màá dárúkọ wọn tí gbogbo àwọn èèyàn sì máa gbọ́. Àwọn olóṣèlú kan ló ń bẹ lẹ́yìn àwọn agbébọn yẹn tí eegun wọn fi ń lè, tí wọ́n ń fún wọn ní nǹkan ìjà, tí wọ́n sì ń fún wọn lówó. Nǹkan tí wọ́n ṣe fún Goodluck Jonathan nígbà yẹn, òun ni wọ́n fẹ́ẹ́ ṣe fún bàbá Bọ́lá Tinubu nísìnyìí. Olóyè Adéyẹmọ tún ṣàlàyé ìdí tíjọba kò ṣe tí ì fóun láàyè. Ó ní ìgbà tó yá ni wọ́n ní àwọn Fúlàní yẹn sọ pé tí mo bá ṣe gìrìgìrì, wọ́n máa pa gbogbo àwọn ọmọ tí wọ́n kó yẹn ni. Tá a bá dẹ̀ ṣe gìrìgìrì lóòótọ́, tí wọ́n bá pa wọ́n, wọ́n á ní àwa la jẹ́ kí wọ́n ó pa wọ́n. Mo ní okay, okay now, kò sí wàhálà o. Àmọ́ èmi mọ̀ pé wọ́n ń fẹ́ẹ́ fi wá ta ayò òṣèlú ni. Ẹ̀yin ọ̀dọ́ yìí, ẹ̀yin lẹ máa múra nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tó ń bọ̀. Ẹ̀yin lẹ lọ́la, ẹ̀yin ní kẹ́ ẹ mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe yẹn ayò ni, géèmù òṣèlú ni. Kéèyàn sọ fún mi pé agbára Nàìjíríà kò ká gbogbo àwọn tẹ́rọ́rìsì tí wọ́n wà nínú igbó. Ó dáa, ẹ jẹ́ kí wọ́n sọ fún èmi nísìnyìí pé àwọn kò fẹ́ẹ́ rí àwọn agbébọn tó wà nínú igbó, àti Yorùbá o àti Fúlàní ni, kí wọ́n wáá dá èmi dá ká wo ohun tí yóò ṣẹlẹ̀. Sunday Igbodò fi kún un pé òun kò béèrè kọ́bọ̀ kan lọ́wọ́ Ṣèyí Mákindè o, bẹ́ẹ̀ ni òun kò ní lọ́kàn láti gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ní òun kò rídìí táwọn olóṣèlú yóò ṣe máa wá gbogbo ọ̀nà láti gbégi dínà fún Tinubu láti má ṣe lọ fún sáà kejì ìṣèjọba rẹ̀. Ó ní bí ìjọba ààrẹ àná olóògbé Muhammadu Buhari ṣe nira tó, ó lo sáà méjì, nítorí náà Tinubu ní láti ṣe sáà méjì tirẹ̀ náà. Ó ní ète òṣèlú ní gbogbo nǹkan tó ń wáyé nípìnlẹ̀ Ọ̀yọ́ yìí. Ẹ ó rántí pé títí di bá a ṣe ń sọ yìí ni ìwọ́de ṣì ń lọ káàkiri ọ̀pọ̀ ìpínlẹ̀ ní Nàìjíríà lórí ìjínigbé tó ṣẹlẹ̀ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí, nígbà táwọn jàǹdùkú agbébọn ya bo iléèwé mẹ́ta kan lágbègbè Ìsíẹ̀lẹ̀ àti Yàwọ́ta níjọba ìbílẹ̀ Oríire, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ àwọn ògo wẹẹrẹ àtàwọn olùkọ́ wọn gbé. Tíṣà méjì ni wọ́n ti pa dànù nínú ìṣẹ̀lẹ̀ yìí, bẹ́ẹ̀ ni wọn kò tí ì tú àwọn tí wọ́n jí gbé náà sílẹ̀. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.